A máa ń ṣe ọdún ọba lóńdó fún ìrántí pàtàkì àṣà àti àbáláyé wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ni pé ọdún ọba ṣe pàtàkì because ọdún ọba gangan gangan gan tá a bá ṣe lóńdó láyé àtijọ́, àgbọ́dọ̀ jẹ́ṣu. Bá a ṣe ń ṣe nìyí. Tó bá ti dìgbà ọdún ọba báyìí, gbogbo àwọn èèyàn pátápátá máa wọṣọ tó dáa, wọ́n á wọṣọ tó ṣe pé ẹlòmíì gan tó bá jọmọdé á lọ wọṣọ bàbá bàbá ẹ̀, ẹlòmíì gan tó bá jóbìnrin á lọ wọṣọ ìyá ìyá ẹ̀. Aṣọ yẹn wà tó ṣe pé ìyẹn gangan la máa sọ pé ọdún pàtàkì òun là ń ṣe lọ́wọ́ lóńdó. And tí a bá fẹ́ ṣe ọdún ọba ńgbà míì, gbogbo àwọn èèyàn, àwọn onílù, gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí ní jó. Jíjó yìí gangan gan la máa mọ̀ pé ọdún ọba là ń ṣe lọ́wọ́. Wọ́n á ti date time tí ọdún ọba máa bọ́ sí. Ìgbà míì á wà nínú kàlẹ́ndà láyé àtijọ́, ìgbà míì á wà nínú ìwé tán máa pín fáwọn èèyàn pé ìgbà báyìí lọ́dún ọba. Most importantly ni pé tá a bá ti fẹ́ ṣe ọdún ọba, a gbúdọ̀ pàdé ní ààfin tá ń pè ní àrà. Tá a bá ti pàdé láàfin tá ń pè ní àrà, àwa díjọ́. Ìgbà yẹn gangan gan lẹ máa mọ̀ pé Oǹdó ní culture àti aṣọ wíwọ̀. Aṣọ wíwọ̀ yẹn ṣe pàtàkì. Nígbà tí wọ́n bá dẹ̀ jókòó sínú àrà tán, tọ́ba bá gúnlẹ̀, àwọn onílù, àwọn tí ó ṣe wípé wọ́n máa kọrin, àwọn tán máa jó, wọ́n wà bẹ́ẹ̀. Àwọn ọba, àwọn ìjòyè, gbogbo wọn pátápátá, ọba gbèríko wọn á wá because our king is the paramount ruler of all Ondo Kingdom. Òun ni àgbà àwọn lọ́balọ́ba l'Ondo Kingdom.